Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́, níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi.
Lóòótọ́ lóòótọ́, kò sẹ́nìkan tí kò fẹ́ kí a fi ìfẹ́ hàn sóun.
Bẹ́ẹ̀ ni, ìdí nìyí tí a fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ara wa.
Ọlọ́run sì tún pa á láṣẹ wípé kí a fẹ́ràn ara wa. Ó tiẹ̀ pàṣẹ wípé kí a fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa.
Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ báyìí láti mọ̀ sí i nípa ìfẹ́ Kristi fún ènìyàn.
Ìsọdọ̀tun tó dé, ìdáríjì tó ń wá, ìyípadà ìgbé ayé tó ń dọ̀tun, ìgbé ayé tuntun, ìyè àìnípẹ̀kun tó wá, tó tó ẹ̀ wá. Ẹ wo eléyìí nínú ìṣe Àìsáyà orí 1 ẹsẹ̀ 18. Àìsáyà orí 1 ẹsẹ̀ 18. Olúwa wí pé wá nísinsìnyí, ó ní ṣe kíákíá, ó ní má fàkókò kankan ṣòfò, ó ní má fi falẹ̀, ó ní àkókò náà nìyí, àkókò ìgbàlà rẹ, àkókò ìràpadà rẹ, àkókò ìdáríjì. Ó ní wá nísinsìnyí, kí ẹ sì jẹ́ kí a jọ sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó sì fún bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlàárì tó kún fún èérí, tó jẹ́ ibi tó léwu, àmì pupa, àmì ewu, àmì pupa. Ẹ mọ̀, àwọn ènìyàn wọ́n mọ̀ nígbà tí ó bá dàbẹ́ pé ó ṣeé ṣe pé kí wáyà aná kó já sílẹ̀ tàbí kó ṣí sílẹ̀ tó jẹ́ pé ó lè pààyàn lára, wọ́n á wá fi aṣọ pupa síbẹ̀ pé àmì ewu. Ohun tó Olúwa ń sọ nìyí wípé bí ẹ̀ṣẹ̀ rẹ, àìṣedéédé rẹ, bí ó bá pọ́n bí àlàárì, wọ́n ó sì dàbí irun àgùntàn. Lálẹ́ yìí, alẹ́ yìí náà ni o, nígbà tí Olúwa yóò mú gbogbo àìṣedéédé rẹ, nígbà tí Olúwa yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, nígbà tí Olúwa yóò mú ohun gbogbo pátápátá tí ó ti lòdì nínú ayé rẹ tó jẹ́wọ́, tí wàá kọ̀ sílẹ̀, tí wàá ní Olúwa, èmi mọ̀ nìyí, wẹ̀ mí mọ́, fọ̀ mí mọ́, dáríjì mí, Olúwa yóò dáríjì ọ́. Ó wí pé ṣùgbọ́n ẹ wo ẹsẹ̀ 19, nǹkan kan gbọ́dọ̀ wà. Ẹsẹ̀ 19, 19 sọ pé bí ẹ̀yin bá fẹ́, so fẹ́ láti ní ìyè àìnípẹ̀kun, so fẹ́ láti gba ìdáríjì, so fẹ́ láti ní kí ẹ̀ṣẹ̀ rẹ kó di píparẹ́ kúrò, bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin yóò jẹ ire ilẹ̀ náà. Níhìn yìí lórí ilẹ̀ ayé ń bí, Olúwa yóò ṣe ìtọ́jú rẹ. Lẹ́yìn náà, pẹ̀lú ìgbàlà yìí, pẹ̀lú ìsọdọ̀tun yìí, pẹ̀lú ìgbé ayé tó ti yí padà yìí, nígbà tó bá kú, wàá lọ sí iwájú Olúwa, wàá wá sì jẹ ire ilẹ̀ náà ní ayérayé ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ ó mú ìjìyà wá níhìn yìí àti ní ayérayé, ṣùgbọ́n ìrònúpìwàdà, ìgbàlà, ìgbé ayé tuntun, ìdáríjì ó ń fúnni ní oore níhìn yìí, ire Olúwa nínú ayé níbí àti ní ayérayé. Àmín. Jẹ́ kí n fi àwọn kan hàn tí wọ́n ti ṣe léyìí. Iṣẹ́ àwọn àpòstélì, bí wọ́n ṣe yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, kẹ́ ẹ wò ó bí wọ́n ṣe yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, bí oore Ọlọ́run ṣe wá, ìgbàlà Ọlọ́run, òmìnira, ìdáríjìn àti oore Ọlọ́run, ìyè àìnípẹ̀kun, bí ó ṣe tọ̀ wọ́n wá. Ìṣe orí 19 ẹsẹ̀ 18, 19:18. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá, wọ́n jẹ́wọ́, wọ́n sì fi iṣẹ́ wọn hàn. Wọ́n ní àwọn ohun èlò pidánpidán, wọ́n ní àwọn ohun tí wọ́n fún wọn nínú ẹgbẹ́ òkùnkùn. Nígbà tí wọ́n sì mọ̀ wípé ìwà ibi leléyìí, tí wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ nìyí, tí wọ́n mọ̀ ìwà ibi wọn yóò mú ìjìyà bá wọn, wọ́n wá wá, wọ́n sì gbàgbọ́ nínú Olúwa. Bí wọ́n ṣe wá gbàgbọ́ nínú Olúwa yìí, wọ́n jẹ́wọ́ ohun gbogbo ni a sì mú kúrò. Ní ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19, 19, ó ní kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe àlùpàyídà.
Ìṣe pidánpidán, nítorí pé wọ́n wà nínú ẹgbẹ́ ọlọ́kanòjọ̀kan, ẹgbẹ́ awo, oríṣiríṣi ẹgbẹ́ òkùnkùn ni ó kó ìwé wọn jọ, wọ́n sì dáná sun wọ́n lójú gbogbo ènìyàn. Wọ́n sì ṣírò iye wọn, wọ́n sì rí i ó jẹ́ 25,000, 50,000 ìwọ̀n fàdákà. Ìrònúpìwàdà wọn jẹ́ ojúlówó. Ìrònúpìwàdà wọn ó ná wọn, ó sì fún ọ ní ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run. Bó ṣe ronúpìwàdà lálẹ́ yìí, ìrònúpìwàdà, ìdáríjì yóò dé, ìgbàlà yóò dé, ìyè àìnípẹ̀kun yóò dé.
Àmín. Ọlọ́run dára ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dára. Àwọn nǹkan wọ̀nyí ṣe pàtàkì láti fi sọ́kàn. Àkọ́kọ́, Ọlọ́run fẹ́ràn wa.
Bẹ́ẹ̀ni.
Èkejì, àmì onígbàgbọ́, àbùdá onígbàgbọ́, òun ni ìfẹ́ tí a fi hàn sí ẹlòmíràn bí Kristi ṣe fẹ́ wa.
Lóòótọ́ ni Kristi fẹ́ràn wa. Bákan náà, irú ìfẹ́ yìí gan ló yẹ kí a fi hàn fún ẹlòmíràn.
Ọlọ́run mà tóbi o. Kò kàn fi wá sílẹ̀ láti máa wá ìfẹ́ kiri. Ó fi ọ̀nà tí a lè gbà fìfẹ́ hàn hàn wá látinú ìwé Róòmù orí 12. Ìlànà yìí gan-an ló wà fún gbogbo onígbàgbọ́ láti tẹ̀lé.
Ó yẹ kí o fi ara balẹ̀. Mo gbà ọ́ nímọ̀ràn ni o. Fi ara balẹ̀ láti ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ó jẹ́ atọ́nà fún onígbàgbọ́ bí a ṣe ń bá ara wa gbé, bí a ṣe ń ní ìbáṣepọ̀ ní ojú ọ̀nà lọ sí ọ̀run. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Sọ fún Olúwa nísinsìnyí, Olúwa ó jẹ́ aláàánú, Olúwa yóò gbọ́ ọ́ là. Nawọ́ yẹn sókè, sọ, n ó sì gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ ńlá Jésù, Olúwa àti Olùgbàlà, mo tọ̀ yín wá nítorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, gbogbo olùrékọjá tó ti ronúpìwàdà, tí wọ́n sì ń ké pè yín, tí wọ́n fẹ́ ìgbàlà yín, ìdáríjì yín báyìí. Olúwa, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́, ẹ yí ayé wọn padà, kí ẹ sì fún wọn ní oore ọ̀fẹ́ àti ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn pẹ̀lú ayọ̀ ìgbàlà. Ẹ fún wọn ní àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà. Ẹ fi fún wọn olúkúlùkù wọn ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, pé wọn kò ní tẹ̀síwájú nínú ìgbé ayé àtijọ́ wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn báyìí nísìnyìí wípé wọ́n ti ní gbàlà, pé wọ́n ti gba ìdáríjì, wọ́n ní ìbàlájà pẹ̀lú Ọlọ́run àti ìbùkún. Olúwa, ẹ ṣeun nítorí pé àwọn pẹ́ ti dáhùn, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ṣé ẹ ti ṣe tán? O fẹ́, ò ń gbàgbọ́. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí nítorí pé ẹ̀yin ni Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò sì lè kùnà. Ọ̀rọ̀ yín tí jóòtọ́. Mo gbàdúrà wípé ẹ fi agbára ìmúláradá yín hàn nínú ayé olúkúlùkù lálẹ́ lórúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà lánàá, lónìí àti títí láé, ẹni tó wí pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Olúwa, mo gbàdúrà pé agbára ìsọdọ̀tun yìí, agbára ìmúláradá yìí, ẹ fi hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan tó ṣàìsàn níbí lálẹ́ lórúkọ Jésù. Jésù ọ̀kan ni lánàá àti lónìí àti títí láé. Ẹ sì lọ káàkiri nígbà ní ẹ ń wo nísàn gbogbo àwọn tí Èṣù ń dá lóró. Ohun kan náà ẹ tẹ́ ẹ ti ṣe ní ìgbàanì lónìí yìí, ẹ tún ṣe é. Nítorí náà Olúwa, mo gbàdúrà, àṣẹ ìmúláradá yín yóò fọwọ́ kan olúkúlùkù báyìí. Ìfọwọ́kàn ìmúláradá fún olúkúlùkù ní wákàtí yìí.
Ẹ̀rí ìmúláradá ní ẹnu ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín pé kí ẹ là, kí ẹ ríran lórúkọ Jésù. Ìsìnwín, ìwọ ìwèrè ọpọlọ tó dàrú, jáde lórúkọ Jésù. Mo gbàdúrà àwọn tí wọ́n jẹ́ odi àti adití, nípasẹ̀ ọwọ́ agbára ńlá yín, ẹ jẹ́ mú ìdítí kúrò, ẹ sì mú odi kúrò, ẹ mú wọn láradá lórúkọ Jésù. Mo gbàdúrà pé àwọn tó ní kankan tó wú, gbogbo ohun tó wú, Ọlọ́run fọwọ́ kàn yín báyìí lórí, ní ikùn, níbi ìkọ̀kọ̀ àgọ́ ara yín, ẹsẹ̀ tó tóbi bíi tí erin, mo pàṣẹ pé ohun gbogbo tó wú jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tó ní kánsà, ní àwọn àrùn kò gbóògùn, mo béèrè Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ mú wọn lára dá ní wákàtí yìí, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú àrùn yìí lórúkọ Jésù. Ìṣòro kíndìnrín níhìn yìí, mo pàṣẹ fún ọ, ìwọ kíndìnrín, gba ìyè, gba ìmúláradá lórúkọ Jésù. Mo gbàdúrà àwọn tí wọ́n ní ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn tí ń pọ́n wọn lójú, tí ń dá wọn lóró, tí ń yọ wọ́n lẹ́nu, tí ń fa àrùn kò gbóògùn, mo pàṣẹ fún ọ, ìwọ ẹ̀mí àìmọ́ tó ń ṣiṣẹ́ káàkiri nínú àgọ́ ara wọn, jáde lórúkọ Jésù. Fún àwọn tí wọ́n ní ohunkóhun tó dàbí ìyarọ, ọwọ́ rọ ní, ẹsẹ̀ ló rọ ní, tàbí ohunkóhun, tàbí egungun tó ti ṣẹ́, ẹ mú wọn lára dá. Olúwa, ẹ mú wọn lára dá báyìí. Olúwa, ẹ jẹ́ kí wọ́n dìde kán bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Gbogbo kò ṣeé ṣe kó wá di ṣíṣe ṣe nínú ayé yín báyìí. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run Elédùmarè kó farahàn nínú ayé rẹ. Gba ìmúláradá rẹ, gba ìdáǹdè rẹ, gba iṣẹ́ ìyanu rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti ṣe é, ó ti di ṣíṣe.
A dúpẹ́ wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. A fẹ́ mọ bí eléyìí tí ẹ ṣe gbọ́ tán yìí, ìwàásù tí ẹ ṣe gbọ́ tán yìí, bó ti nípa lórí ayé yín nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín bákan náà wípé ẹ tẹ̀síwájú nínú dídàgbàsókè pẹ̀lú dídarapọ̀ pẹ̀lú ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ sì jẹ́ kí ìlépa yín jẹ́ láti dé ọ̀run nígbòóṣe. A sì tún fẹ́ sọ fún yín bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó máa wáyé ní àìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà, ẹ pe ará àti ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀ àti ìbátan yín láti jẹ́ olùkópa. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bí ẹ ti ń darapọ̀, Ọlọ́run ọ̀run á bùkún fún yín.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.